Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín ẹ̀yin ìyá mi, bàbá mi, wípé etí tẹ́ fi gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì tún fi rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wàá gbé ṣe o. Ó ti dogun, ó ti dìjà, ìgboro ti dàrú, gbogbo wọn ti bínú lórí ọ̀rọ̀ Délé Fárótìmí ni o. Ǹjẹ́ ti gbọ́ wípé wọ́n ti dìde o? Nàìjíríà, àjọ Nàìjíríà pátápátá ti dìde láti bẹ̀rẹ̀ nationwide protest, ìyẹn ìfẹ̀hónúhàn tó máa kárí gbogbo ayé lórí ọ̀rọ̀ Délé Fárótìmí. Bẹ́ẹ̀ ni o, lórí ọ̀rọ̀ Délé Fárótìmí yìí, tí ẹ ò bá gbàgbé, Délé Fárótìmí jẹ́ human rights activist àti agbẹjọ́rò tó jẹ́ pé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn nationwide protest, wọ́n ti set ìgbà táwọn máa bẹ̀rẹ̀ protest lórí ọ̀rọ̀ Délé Fárótìmí, ìyẹn tí ìjọba bá kọ̀ tí kò bá fi sílẹ̀. Bẹ́ẹ̀ ni o, tí wọ́n bá kọ̀ tí wọ́n bá fi sílẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n mú Délé Fárótìmí lórí ẹ̀sùn ìyẹn defamation charges ni wọ́n fi wọn. Délé Fárótìmí was arrested, ìyẹn ní ọjọ́ Ìṣẹ́gun èyí tí a wà yìí, tí wọ́n arrest ẹ̀ ní ẹnu iṣẹ́ rẹ̀ ní ọ́fíìsì ẹ̀ ní ìlú Èkó, tó dẹ̀ jẹ́ pé àwọn Zone 2 ní àwọn Zone 2, àwọn ni wọ́n arrest Délé Fárótìmí. Àwọn Zone 2 ni wọ́n arrest, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ní order from Zone 2 leaders ni wọ́n fi arrest Délé Fárótìmí. Ṣùgbọ́n now now, wọ́n ti wá pariwo wípé kó fi sílẹ̀. Wọ́n ti wá fún ìjọba wípé tó bá máa fi di December 10, tí ìjọba ò bá fi Délé Fárótìmí lẹ̀, wọ́n ní ìfẹ̀hónúhàn tó máa láyé já làwọn máa ṣe. Kí dẹ̀ lẹ̀sùn tí wọ́n sọ? Wọ́n ní Délé Fárótìmí rí èèyàn fín nínú ìwé rẹ̀. Bẹ́ẹ̀ ni o, nínú ìwé rẹ̀ tó kọ ní o ni wọ́n sọ pé ó jẹ̀bi ẹ̀sùn defamation. The charges stems from his book, Nigeria and its Criminal Justice System, in which he accused Senior Advocate of Nigeria, Afe Babalola, of influencing the Supreme Court. Ẹ̀sùn ẹ̀ nìyẹn o, tó fi di wípé wọ́n wá gbé e. Ṣùgbọ́n ní ọjọ́ Wednesday, Magistrate Court nílùú Adó-Èkìtì, wọ́n kọ̀ láti fún grant Délé Fárótìmí ní bail. Wọ́n kọ̀ láti grant ẹ̀ ní bail o, tó dẹ̀ jẹ́ pé wọ́n pàṣẹ pé ó gbọ́dọ̀ wà ní àhámọ́ àwọn títí di ọjọ́ 10 oṣù kejìlá, ìyẹn ní ọdún tá a wà yìí, tó dẹ̀ jẹ́ pé ìyẹn ló wá fa gòbè. His arrest has sparked widespread, gbogbo ìlú ló ti mọ̀ nítorí pé human rights activist ni, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Ṣé ẹ ti rí o? Wọ́n tún ti bá gbé Délé Fárótìmí. Ó ṣe jẹ́ wípé àwọn ọmọ Yorùbá ni wọ́n máa ń ṣe gbogbo eléyìí fún. Ìgbà táwọn Fúlàní jáde, kódà tó fi bú bàbá gan-an, tí wọ́n sọ pé bàbá gan-an, ìyẹn bàbá Tinubu, pé kó tètè tutọ́ France dànù. Ṣe mọ̀ wípé wọn ò rí nǹkan kan ṣe sí o? Abdullahi Ango ó jáde, ó sọ̀rọ̀ gololo àbí kílẹ̀ ń pè ó jáde, ó sọ̀rọ̀, wọn ò rí nǹkan kan ṣe sí o, débi pọ́n fẹ́ sọ pé kí wọ́n gbé. Ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ pé ọmọ Yorùbá ló gàgà sọ ó, kẹ́ ẹ tó sọjú báyìí fẹ́ẹ́, wọ́n ti gbé e lọ. Ó jẹ́ ọmọ Yorùbá ló sọ pín, kẹ́ ẹ tó wí, kẹ́ ẹ tó fọ̀ fẹ́ẹ́, wọ́n ti gbé e lọ. Kí ló dé? Ó ṣe jẹ́ pé Yorùbá nìkan ṣáá ni? Ó ṣe jẹ́ pé Yorùbá nìkan ṣáá ni? Ẹ wò ó, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Ọ̀kan tiẹ̀ ní, "Ah, I struggle by myself. Anything protest is you and your family o." Kán lóun ò dáhùn mọ́ o, nítorí kò sí nǹkan tí protest fẹ́ ṣe fún orílẹ̀-èdè, pé kò sí nǹkan kan tó fẹ́ fi ṣe fún ìjọba, pé kò bá wùn yín kẹ́ ẹ protest dọ́là, ohun tí ìjọba máa ṣe náà ló sì máa ṣe, nítorí wọn ò ní gbọ́, wọn ò ní gbà, kódà wọn ò tún ní kọbi ara sí i, wọn á kàn máa yí yín náà ni.
Bẹ́ẹ̀ ni ìkan ní à ṣe solution leléyìí ṣá ẹ́, ó ti wá di free Délé Fárótìmí, free Délé Fárótìmí, ó ti di ohun tí wọ́n ń pariwo káàkiri. Ìkan tiẹ̀ ní à protest again, ìjọba yìí wọ́n ṣé wọn mọ̀ pé zombie ni ìjọba Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí pé wọn ò ní gbọ́, wọn ò ní dáhùn, wọn ò ní gbọ́, wọn ò ní dáhùn. Bẹ́ẹ̀ ni ọ̀kan ní protest fún kíni, kí ló kàn wá? Torí pé bẹ́ẹ̀ protest dọ̀la, èèyàn ò ní kí ìjọba ṣe anything. Àbí wọ́n ní Nnamdi Kanu tó ti wà ń bẹ̀, Ọlọ́run ló mọ ọdún tó ti wà ń bẹ̀, Ọlọ́run ló mọ ọdún tó máa tó kúrò ń bẹ̀. And now you people said he is a terrorist and he deserves to be detained. Ṣùgbọ́n bu òun náà sóní tí wọn ò jẹ́ kí wọ́n grant bail ẹ̀. Wọ́n ní ẹ̀yin West náà, ẹ̀yin náà ẹ fojú rí nǹkan tí àwọn náà ń wí, nítorí wípé kẹ́ ẹ lè mọ̀ pé èèyàn wa tẹ́ ẹ fi síbẹ̀ náà kò ṣe bí. Ẹ jọ̀ọ́, ṣé Nàìjíríà yìí ó ṣe jẹ́ pé àwọn tó bá dìde láti gba òmìnira tàbí àwọn tó dìde láti sọ òótọ́ ọ̀rọ̀, ó ṣe jẹ́ pé àwọn ni ìjọba máa ń bù so báyìí? Ìkan tiẹ̀ ní the Nigeria do protest when Nigeria government kidnap Nnamdi Kanu ni. Wọ́n ní ṣé wọ́n ṣe kankan sí nígbà tí wọ́n jí Nnamdi Kanu gbé? Ìbéèrè ni o, ṣùgbọ́n kò sí anybody tó ṣe kankan sí. Instead of that, ṣe ni gbogbo yín pariwo pé terrorist ni, wípé òun gan ló ń dàlú. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, ọ̀kan ní but Farotimi wasn't far from the truth, kò purọ́. Àbí ó ní ẹ wo àrà tó tún dá ní Supreme Court ní election 2023 èyí tó lọ yìí, láti fi lè jẹ́ kó yé yín pé Fárótìmí ò parọ́ o. Fárótìmí ò parọ́. Ọ̀kan tiẹ̀ ní à ojú ọmọ Yorùbá ti là, ojú wa ti là o, ojú wa ti là. Torí ẹ̀ la ṣe ń pariwo pé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde fún òmìnira wa. Èyí tá a ṣẹrú wọn ti tó, èyí tó lò wá bí ẹrú ti tó. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ á dìde. Ibẹ̀ lọ́kàn ti sọ̀rọ̀, ó ní iṣẹ́ rí protest yìí kò lè dá nǹkan kan. Why you people never protest for the legal detention and for the hunger you protest, nothing you see? Ó ní kí ló dé fi jẹ́ pé nígbà tẹ́ ẹ protest pé bí gan ẹ rí kankan, kí ló dé tẹ́ ẹ protest nígbà tí Nnamdi Kanu abẹ́ẹ̀rí? Ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún ò nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation ni o. A ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀, á sì máa bẹ̀rẹ̀. Gbogbo ẹni tó bá láwọn ní dé, òun máa láwọn ní délé bá. Yorùbá Nation, ó dàbọ̀.